Mo kí gbogbo àwa ọmọ àyànfẹ́ Olúwa ní ilé lóko nírìn àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí ó máa dúró lórí Yorùbá ẹ̀yà Júdà. Yorùbá ẹ̀yà Júdà, ọ̀kan lára àwọn ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà ládéládé. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́ bí ó ti wà láti àtètèkọ́ṣe. Ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmáìkẹ́. Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, alágbára jùlọ. A dúpẹ́, atọ́pẹ́dá pé o ṣe wá ní àyànfẹ́, ẹni òróró fún ara rẹ̀. A dúpẹ́ pé o yan àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, o fi wọ́n ṣe àyànfẹ́. A dúpẹ́ oore gbogbo, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gbà ìyìn wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, gbogbo ẹ̀ṣẹ̀ wa tí kò pamọ́ kò níwájú rẹ̀, ṣàánú kó dáríjì. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa, ìyá wa, ìrandíran, dáríjì, má bẹ̀wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran, má bẹ̀wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́, gbé wọ̀ wé èṣù ẹ̀ṣẹ̀ fi bí kò fèrè. Olúwa Ọlọ́run mi, àní gbogbo ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù jákèjádò orílẹ̀-èdè ayé, yà wọ́n sí mímọ́, tú wọn sílẹ̀ lóko ẹrú. Ẹ̀mí ìṣíjú tí yóò ṣí wọn lójú pé àwọn ni ọmọ àyànfẹ́, kì í ṣe àwọn orílẹ̀-èdè àjòjì tó parọ́ tí wọ́n gba orúkọ wọn, kì í ṣe àwọn ni àyànfẹ́. Ní orúkọ Kristi, ẹ̀mí ìṣíjú náà gbé wọ̀ wọ́n lórúkọ Kristi. Ya ètò sí mímọ́, yà mí sí mímọ́ ní orúkọ Kristi, mo tọrọ mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ohun tí ètò tèmi tó máa dúró lé lórí ni láti jẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ̀ pé àwa ni ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà ládéládé. Màá lọ sínú ìwé mímọ́, màá sọ ìgbà tí a bẹ̀rẹ̀ sí ní migrate láti orílẹ̀-èdè Ísírẹ́lì lọ sórílẹ̀-èdè Áfríkà. Migration méjì ni, ìkan nígbà Jeremiah, ìkan nígbà tí Jésù Kristi. Gbogbo ẹni màá tọ́ka sí nínú ìwé mímọ́. Ṣùgbọ́n kí n tó tọ́ka sí, kí n tó lọ sínú ìwé mímọ́ láti sọ bí àwọn ọmọ Yorùbá bá ṣe jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, màá kọ́kọ́ lọ sínú ìwé mímọ́, màá tọ́ka sí bí ìwé mímọ́ ṣe sọ àwọ̀ àwa ọmọ Ísírẹ́lì, àwọ̀ àwa ọmọ Ísírẹ́lì. Kí ni àwọ̀ àwa ọmọ Ísírẹ́lì? Ṣé funfun ni? Ṣé dúdú ni? Ṣé àwọn tó máa ń dúdú kírákírá tó wà ní South Sudan ni? Ṣé Árábù ni? Kí ni ìwé mímọ́ sọ nípa àwọ̀ àwa ọmọ àyànfẹ́, àwa ọmọ ìlérí? Màá lọ sínú ìwé mímọ́ láti sọ bí àwọ̀ àwa ọmọ Ísírẹ́lì bó ṣe rí. Màá fi ìwé mímọ́ Jeremiah chapter 8, màá ka verse 21 fún wa. Jeremiah chapter 8 verse 21. Lẹ́yìn yẹn, màá lọ sínú ìwé Lamentation chapter 4 verse 8. Lamentation chapter 4 verse 8. Màá tún lọ sí Lamentation chapter 5. Eléyìí, gbogbo ìwé tí mo fẹ́ kà yìí, ó ń tọ́ka sí kọ́lọ̀ àwọ̀ àwa ọmọ Ísírẹ́lì. Ṣé funfun ni? Ṣé dúdú ni? Ṣé àwọn tó bá ń dúdú kírákírá yẹn ni? A máa lọ sínú ìwé mímọ́ nísìnyí láti mọ̀ àwọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Màá kà á.
Jeremiah chapter 8, máa ka verse 20, 21. Ó sọ pé, "For the hurt of the daughter of my people, I am hurt. I am black." Eléyìí ni Prophet Jeremiah. Prophet Jeremiah ló ń sọ̀rọ̀ níbí báyìí. Màá tún kà again. Ó sọ pé, "For the hurt of the daughter of my people, I am hurt. I am black." Prophet Jeremiah ń sọ nínú ìwé mímọ́ pé èèyàn dúdú lòun, I am black. This is Prophet Jeremiah. Ẹ jẹ́ ká tún lọ sínú another Bible chapter. Ẹ jẹ́ ká tún fi prove colour tí àwọn ọmọ àyànfẹ́, ọmọ ìlérí jẹ́. Jeremiah ló kọ Book of Jeremiah. Jeremiah náà ló kọ Book of Lamentation. Jeremiah náà ló kọ Book of Lamentation. So a máa lọ sí Book of Lamentation. A máa ka nǹkan tí Jeremiah sọ ní chapter 4 verse 8. Lamentation chapter 4 verse 8, ó sọ wípé, "Their visage is black than a coal. Their visage is black than a coal. They are not known in the street. Their skin cleaveth to their bones. It is withered. It is become like a stick." Again, Matuka, their visage is blacker than a coal. They are not known in the street. Their skin cleaveth to their bones. It is withered. It is become like a stick. Eléyìí ni Book of Lamentation chapter 4 verse 8. Ó sọ fún wa bí colour àwa ọmọ ìlérí, àwa ọmọ àyànfẹ́, àwa ọmọ Abraham, Isaac, Jacob, ó sọ bí colour wa ṣe rí. Àwa a jẹ́ Yorùbá jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà tí wọ́n pè ní ẹ̀yà Judah. Níbo ni, kí ló dé tí Jeremiah fi sọ wípé their visage is blacker than a coal? They are not known in the street. Their skin cleaveth to their bones. It is withered. It is become like a stick. Nígbà yìí ni ẹ̀hún ọba Nebuchadnezzar, nígbà Jeremiah, ó wá invade ilẹ̀ Israeli. Nígbà tó wá invade ilẹ̀ Israeli, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló kó lẹ́rú lọ sí Babylon. Ara àwọn tó kó lẹ́rú lọ sí Babylon jẹ́ Daniel wà lára wọn. Shadrach, Meshach àti Abednego ọ̀nà wà lára wọn. The same time period ní ìgbà Daniel àti ìgbà Jeremiah. So ní ìsìngbà tí Nebuchadnezzar tó wá sí ilẹ̀ Israeli, tó wá invade, kí ló ṣẹlẹ̀? Ìyà bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn èèyàn wa nítorí pé kò sóúnjẹ. Èèyàn mú gbogbo ẹ̀hún, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa, wọ́n kó wọn lẹ́rú lọ sí Babylon. So wàhálà wà ní gbogbo ìgbà yẹn. Ìdí rẹ̀ tó fi sọ pé a dàbí ẹja gbígbẹ, a dàbí ẹja, ó mean pé ẹ̀hún gbogbo ẹ̀hún, ó mean pé ìyà ń jẹ àwọn ènìyàn, wọ́n slim down, àwọ̀ wọn ti bàjẹ́ débi pé ẹ mọ̀ pé àwa táwa West Africa, South Africa, East Africa, tí ìyà bá ń jẹ àwọn èèyàn wa, kí ló máa ń ṣẹlẹ̀? Wọ́n máa ń dúdú sí i, wọ́n máa dúdú kíra, wọ́n máa dúdú kírákírá nítorí pé kí ni? Kò sí ìtọ́jú. Ìdí rẹ̀ tí Jeremiah fi sọ wípé Tó fi sọ pé adúdú, we are blacker than coal. Kí ni coal? Èédú ni wọ́n ń pè ní coal. So imagine kí Jeremiah sọ pé adúdú ju èédú lọ. Kí ni mo fẹ́ mú jáde nípa Bible verse? Àwa ọmọ àyànfẹ́, ọmọ ìlérí, ọmọ Israẹli, èèyàn dúdú ni wá. Èèyàn dúdú ni wá. Kí ni Lamentation chapter 5 verse 10 sọ? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Lamentation chapter 5 verse 10 sọ. Ó pé our skin was black like an oven. Our skin was black and like an oven. Ṣé ń gbọ́? Jeremiah náà ló kọ ìwé Jeremiah. Jeremiah náà ló kọ Book of Lamentation. So kí ó lè dá wa lójú pé àwa ọmọ àyànfẹ́, ọmọ ìlérí, ènìyàn dúdú ni wá, kì í ṣe ènìyàn funfun. Àwọn tí ó wà ní ilẹ̀ ìlérí lọ́jọ́ tòní, wọ́n lọ jalè ilẹ̀ ni, kì í ṣe ilẹ̀ wọn. Gbogbo ẹni máa kà nínú ìwé mímọ́. Ní ìsìn máa lọ sí Book of Jeremiah chapter 43. Ìgbà tí a bẹ̀rẹ̀ sí ní migrate kúrò ní ilẹ̀ ìlérí, ìgbà tí migration gangan bẹ̀rẹ̀, the first time, ó bẹ̀rẹ̀ nígbà Jeremiah. Ó bẹ̀rẹ̀ nígbà Jeremiah. Ìgbà yẹn ni King Nebuchadnezzar ó wá kó àwọn kan lẹ́rú lọ sí Babylon. Ṣùgbọ́n àwọn kan nínú wa, kí ló ṣẹlẹ̀? Wọ́n sá kúrò ní ilẹ̀ Israeli. Wọ́n sá nítorí pé tí wọ́n bá dúró, Jeremiah máa Nebuchadnezzar máa mú wọn. So wọ́n sá kúrò ní orílẹ̀-èdè Israeli. Jeremiah fún rẹ̀, nígbà tí wọ́n sá yẹn, Jeremiah fún rẹ̀, Áfíríkà òun ni wọ́n mú Jeremiah wá. Áfíríkà wọ́n mú Jeremiah wá. Prophet Jeremiah fún rẹ̀. Nítorí pé ẹni tí ó ń darí àwọn tí ó ń bọ̀ láfíríkà, wọ́n kó Jeremiah àti Baruch, scriptwriter, wọ́n kó wọn dání. Màá kà ní Book of Jeremiah ní ìsìn, chapter 43. Màá bẹ̀rẹ̀ láti verse 1. Ó pé, "And it came to pass that when Jeremiah had made an end of speaking unto all the people all the words of the Lord their God, for which the Lord their God had sent him to them, even all these words. Then spake Azariah the son of Hoshaiah, and Johanan the son of Kareah, and all the proud men, saying unto Jeremiah, Thou speakest falsely. The Lord our God hath not sent thee to say, Go not into Egypt." Níbi tí Egypt bá wà, ẹ jẹ́ ká fi Áfíríkà sí. Gbogbo region Africa wọ́n ń pè ní Egypt ńgbà yẹn. Gbogbo region Africa, North Africa, East Africa, South Africa, Egypt wọ́n ń pè gbogbo ẹ̀. But ibì kan wà tó yẹ pé nígbà Jeremiah, àwọn èèyàn tí máa inhabit ẹ̀ dáadáa. Ibo nìyẹn? West Africa, South Africa àti East Africa. Gbogbo ibẹ̀ yẹn jẹ́ desert. Gbogbo North Africa wọ́n ti inhabit. Gbogbo North Africa làwọn original Egyptians, àwọn Morocco, Tunisia, Libya, Algeria, gbogbo bẹ́ẹ̀ làwọn èèyàn ti ń gbé. Ṣùgbọ́n àwọn ibì kan wà tí wọ́n ń pè ní desert, àwọn èèyàn ò tí máa gbé bẹ̀ dáadáa. Gbogbo area yẹn ní West Africa, South Africa àti East Africa. Ibẹ̀ yẹn ní gbogbo àwọn tó sá nígbà Nebuchadnezzar, gbogbo region yẹn wọ́n migrate wá. Ìgbà tí migration àwọn ọmọ Yorùbá bẹ̀rẹ̀, òní mo ń sọ yìí. Nígbà tí Nebuchadnezzar wá sí orílẹ̀-èdè Israeli, àwọn ọmọ Yorùbá ló wá kó lẹ́rú, àwọn ẹ̀yà Judah, àwa ló wá kó lẹ́rú. Àwọn Northern Kingdom, Àwọn Assyrian Empire ti kó wọn lẹ́rú ní 720, 721 6 to 722. Àwọn Assyrian Empire, wọ́n ti kó àwọn Northern Kingdom lẹ́rú. Àwa Yorùbá ní Southern Kingdom. So àwa Yorùbá ní Nebuchadnezzar wá invade nígbà Jeremiah. So ìgbà tí migration àwọn ọmọ Yorùbá tó bẹ̀rẹ̀ wá sí Áfíríkà ni. Mo kà further láti verse 3. Wọ́n pé, "But Baruch the son of Neriah setteth thee on against us, for to deliver us unto the hands of the Chaldeans, that they might put us to death and carry us away captive to Babylon." Ṣé ń gbọ́? Ó sọ Babylon. So Johanan the son of Kareah and all the captains of the forces and all the people obeyed not the voice of the Lord to dwell in the land of Judah. Ṣé gbọ́? Land of Judah. Land of Judah. Kò sọ pé gbogbo ilẹ̀ Israeli. Ó sọ pé land of Judah, ilẹ̀ Yorùbá. Ìgbà tá a wà ní orílẹ̀-èdè Israeli nìyẹn. Ó sọ pé, "But Johanan the son of Kareah and all the captains of the forces took all the remnants of Judah that were returned from all nations whither they had been driven, to dwell in the land of Judah, even men and women and children, and the king's daughter, every person that Nebuzaradan, the captain of the guard, had left with Gedaliah the son of Ahikam, the son of Shaphan, and Jeremiah the prophet, and Baruch the son of Neriah. So they came into the land of Judah, into the land of Egypt. Ṣé ń gbọ́? So they came into the land of Egypt. Nígbà tí Nebuchadnezzar tó wá invade the Southern Kingdom tí í ṣe ẹ̀yà Judah. Àwọn kan wọ́n sọ fún Jeremiah pé kó béèrè lọ́wọ́ Ọlọ́run wípé ṣé káwọn dúró sí orílẹ̀-èdè Judah àbí káwọn ṣe kíni, káwọn sá kúrò nínú ìlú so that Nebuchadnezzar ọba Babylon kò ní wá invade àwọn. So Ọlọ́run sọ fún Jeremiah pé kó sọ fún wọn pé kí wọ́n dúró, pé kò nídìí kí wọ́n migrate jáde kúrò ní ilẹ̀ Israeli. Ṣùgbọ́n wọn gbọ́ ọ̀rọ̀ tí Jeremiah sọ fún wọn. Wọ́n sọ pé, ah no, wọ́n pé Jeremiah fẹ́ tan àwọn sí ọwọ́ ọba Nebuchadnezzar so that tí ọba Nebuchadnezzar bá rí àwọn, ó máa pa àwọn. So kí ni wọ́n wá ṣe? Wọ́n wá kó gbogbo àwọn èèyàn tó tẹ̀lé wọn àti Jeremiah àti Baruch, scriptwriter Jeremiah. Wọ́n ṣe kí ni? Wọ́n kó wọn wá sí Africa. Ìwé mọ́ sọ pé Egypt is, ìwé mọ́ sọ pé so they came into the land of Egypt. So bọ́n ṣe dé ilẹ̀ Egypt nìyẹn. Ilẹ̀ Egypt jẹ́ Africa. So ìgbà yìí ni àwọn èèyàn wa wọ́n ti bẹ̀rẹ̀ sí migrate nígbà Nebuchadnezzar. That was around 556 before Christ. 556 before Christ. Okay, so they came into the land of Egypt, into the land of Africa. Meaning ẹ̀ nìyẹn. So they came into the land of Africa, for they obeyed not the voice of the Lord. Thus came they even to Tahpanhes. So they came into Tahpanhes. So wọ́n ṣe migrate ní kúrò ní ilẹ̀ Israeli. This is the first migration àwa ọmọ Yorùbá. The first migration àwa ọmọ Yorùbá nìyẹn. Bá a ṣe migrate kúrò ní orílẹ̀-èdè Israeli. Ìwé mọ́ sọ pé so they came into the land of Africa. Ní ìsìn, màá tún wá lọ sí second migration. Ẹ̀ẹ̀mejì la migrate kúrò ní orílẹ̀-èdè Israeli. The first time ìgbà Jeremiah. The second time, ìgbà tí Jésù Kristi. Book of Matthew chapter 24, ó fún wa ní ìgbà tí a migrate kúrò ní orílẹ̀-èdè Israeli. Nígbà Jésù Kristi, àwọn Roman Empire, àwọn náà wá jọba lórí wa. Àwọn Roman Empire ló crucify Jésù Kristi. So Jésù Kristi wá ó ń prophesy fún àwọn apostles ẹ̀ nípa nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ iwájú. Ó dàbí ìgbà tí àwọn British tán wá colonize wa láfíríkà. The same thing náà ló ṣẹlẹ̀ nígbà yẹn. Àwọn Europeans náà ló ń colonize wa. Àwọn ni wọ́n ń pè ní Roman Empire. Orúkọ tí wọ́n ń jẹ́ nígbà yẹn nìyẹn, Roman Empire. Ẹ máa rí pé Jésù Kristi kì í ṣe Roman Empire. Jésù Kristi jẹ́ ọmọ Judah. Mo dẹ̀ ti kà á bí colour àwa ọmọ àyànfẹ́ ṣe rí. Èèyàn dúdú ni wá, à ń ṣe òyìn. Colour ẹ̀yà 12 Israẹli kì í ṣe òyìnbó. Colour èèyàn dúdú ni wọ́n. So Jésù Kristi èèyàn dúdú ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ètò mi kan lánàá, tá a bá lọ sí Book of Revelation, Book of Revelation chapter 1 from 14 to 17, wọ́n sọ pé irun orí Jésù Kristi, irun orí èèyàn dúdú, woolly, woolly hair as white as snow. Woolly, irun orí ẹ̀, ó jẹ́ irun orí ènìyàn dúdú, ó wá jẹ́ funfun. Funfun yẹn mean arúgbó ọjọ́. Báwo ni colour ara ẹ̀ ṣe rí? Ìwé mọ̀ pé burnished brass, as if burn, brass colour as if burn in a furnace. Òun náà ni mo kà ní Book of Jeremiah 21, Book of Lamentation 4 chapter 8, Book of Lamentation chapter 5 verse 10. Èèyàn dúdú ni àwa ọmọ àyànfẹ́. Ẹ máa rí i pé ní gbogbo ètò, wọn ò fẹ́ kí a mọ àṣírí ohun tó ń lọ. Tẹ bá ń dárúkọ pé àwa ní ọmọ àyànfẹ́, ẹ máa rí i pé wọ́n máa ń fẹ́ ṣe kíni? Wọ́n máa ń fẹ́ pa program. Wọ́n máa ń fẹ́ pa program. Nítorí pé kí ló dé tí wọ́n fẹ́ pa program? Nítorí pé wọ́n ò fẹ́ kí a mọ àṣírí pé àwa ni ọmọ àyànfẹ́. Nítorí pé wọ́n parapọ̀, wọ́n sọ pé let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance. Ìwé mímọ́ sọ pé wọ́n parapọ̀. So anytime tí àwọn olórúkọ gangan tó máa ń claim orúkọ wọn, wọ́n máa ń fẹ́ ṣe kí ni? Wọ́n máa ń fẹ́ pa program. Wọ́n máa ń fẹ́ pa program yẹn. So Book of Matthew chapter 24, màá kà láti verse 15. Second migration mo fẹ́ sọ yìí. Migration, the first migration nígbà Jeremiah, ìgbà tí Nebuchadnezzar, king of Babylon, tó wá invade wa ní ilẹ̀ Israeli. This is the second migration nísìn. Book of Matthew, màá kà láti chapter 15. Jésù sọ pé, when ye therefore shall see the abomination of desolation spoken of by Daniel the prophet, stand in the holy place. Whosoever readeth, let him understand. Then let them which be in Judea flee into the mountains. Ṣé ń gbọ́? Ṣé ń pé níbi tí Jeremiah, kí ni ìwé mímọ́ sọ àwọn tó wà ń bẹ̀? Àwọn Judah. Kí ni Jésù náà tún sọ? Gbogbo àwọn tó bá wà ní orílẹ̀-èdè Judah, kí wọ́n ṣe kí ni? Kí wọ́n sá jáde. Màá translate nǹkan tí Jésù sọ nípa abomination of desolation. Abomination of desolation mean pé tẹ́ bá ti rí àwọn foreign soldier, àwọn Roman Empire, tí wọ́n kó àwọn sójà wọn wọ orílẹ̀-èdè yín, gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú orílẹ̀-èdè, ẹ sá kúrò lórílẹ̀-èdè yẹn.
Second migration ni. Jésù ń warn àwọn èèyàn wa tó kù ní orílẹ̀-èdè Israeli. Nígbà Jeremiah, àwọn kan ti migrate. Later, King Nebuchadnezzar ó free, wọ́n free àwọn èèyàn wa kan tó yẹ pé wọ́n padà sórílẹ̀-èdè Israeli. Àwọn yẹn ló dúró dìgbà Jésù Kristi. Àwọn tí wọ́n free nígbà Medo-Persia Kingdom, àwọn yẹn padà sí orílẹ̀-èdè Israeli. Àwọn yẹn ló wà ńbẹ̀ dìgbà tí wọ́n fi bí Jésù Kristi. Ṣùgbọ́n tí wọ́n bí Jésù Kristi ní ìsìn, àwọn Roman Empire ló wá ṣe kí ni wọ́n ti gba ìjọba gbogbo ayé. Àwọn Roman Empire ti gba gbogbo ìjọba ayé. Àwọn Roman Empire ní ìsìn ló wá ṣe kí ni wọ́n colonize wá gbà yẹn. Òyìnbó làwọn Roman Empire. Jésù Kristi àti àwọn èèyàn dúdú, ẹ̀yà Júdà ni wọ́n. Tẹ́ bá wo picture tí ó wà lójú ojú amóhùnmáwòrán wa, ẹ máa rí. Màá ka full statement tó wà níbẹ̀. Picture yẹn sọ pé káwọn òyìnbó, àwọn colonizer kan tó wá sí ilẹ̀ wa, orúkọ tí wọ́n ń pe ilẹ̀ wa, Ajuda, òun náà wọ́n ń pè ní Juda, Ajuda or Wida. Gbogbo picture tó wà mẹ́yẹn, orúkọ tá à ń jẹ́ nígbà táwọn Portuguese àtàwọn French, British tán wá sí West Africa, orúkọ tá à ń jẹ́, orúkọ gan tó ń bá ní 14 something, ní 14 something, orúkọ tá à ń jẹ́ is Ajuda. Yorùbá, gbogbo ẹ̀ náà the same thing ló ń translate sí. Though wọ́n lo Samuel Ajayi Crowther láti change àwọn alphabet kan, bóyá òun ló change ẹ̀, bóyá òun kọ́, but wọ́n rearrange àwọn alphabet yẹn, but the same thing náà ló yìí translate sí. So màá ka Matthew chapter 24, màá kà láti verse 15 again. Ó pé, "When ye therefore shall see the abomination of desolation." Ó mì pé nǹkan tó máa jẹ́ kí orílẹ̀-èdè yín kó wà desolate, nǹkan tó yẹ kó máa lé àwọn èèyàn, ó máa jẹ́ káwọn èèyàn sá kúrò ní orílẹ̀-èdè yẹn, abomination of desolation. Abomination ni pé àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n máa wá gba ilẹ̀ orílẹ̀-èdè yín, wọ́n máa wá dúró síbẹ̀, wọ́n máa claim bẹ̀. Ó mì pé abomination, ẹni tó jẹ́ pé kì í ṣe ilẹ̀ ẹ̀, kì í ṣe ilẹ̀ wọn. Wọ́n wá láti Europe, wọ́n wá no, wọ́n ìgbà yẹn East wọ́n wà, wọ́n wá láti eastern part of the world láti wá invade ilẹ̀ Judah, ilẹ̀ Israeli. Ìdí rẹ̀ tí Jésù fi sọ pé abomination of desolation, ó mì pé ilẹ̀ yẹn máa wà desolate. Abomination wà ní pé àwọn tí ì ṣe onílẹ̀, bí wọ́n ṣe wà ń bẹ̀ lénìí, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa gba ibẹ̀ yẹn. Ṣùgbọ́n kí ni Jésù sọ fún àwọn èèyàn wa tó wà ní orí ilẹ̀ Israẹli nígbà yẹn? Ó sọ pé kí wọ́n sá jáde, nítorí pé tí wọ́n bá sá jáde, àwọn Romans máa pa wọ́n nípakúpa. Àwọn Romans máa pa wọ́n pakúpa. Kí wọ́n sá jáde, kí wọ́n dẹ̀ má padà dìgbà tó máa fi padà wá second time ni. Nǹkan tí Jésù ń sọ nìyẹn. Ó pé kí wọ́n sá jáde kúrò ní orílẹ̀-èdè Israeli pátápátá, kí wọ́n má padà síbẹ̀. Second time ní ìsìn tí Jésù bá padà wá, iṣẹ́ tí Jésù wá ṣe ni pé ó ń padà bọ̀ wá láti wá gba ilẹ̀ yẹn. Màá tún kà again. Ó pé, "When ye therefore shall see the abomination of desolation spoken of by Daniel the prophet, stand in the holy place. Whosoever readeth, let him understand. Let them which be in Judea flee into the mountains." Kí ni meaning mountains mẹ́yẹn?
Ẹ sá kúò, ẹ sá lọ sí orílẹ̀-èdè míì. Orílẹ̀-èdè yẹn ni gbogbo àwọn ibi tí àwọn èèyàn wa ti sá wá nígbà Jeremiah. Nígbà Jeremiah, àwọn èèyàn wa kan ti wà ní West Africa already. Àwọn Yorùbá kan ti wá settle sí West Africa. So nǹkan tí Jésù ń sọ ni pé tí ẹ bá ti rí táwọn Roman army tó bá ti wá, ẹ sá lọ síbi tí àwọn èèyàn yín tó yẹ pé wọ́n ti lọ sá pamọ́ sí, ẹ sá lọ síbẹ̀. Nígbà tí wọ́n bí Jésù náà, nígbà tí wọ́n bí Jésù tí Herod fẹ́ pa Jésù Kristi, the same place náà wọ́n gbé Jésù Kristi lọ ní kékeré, tí wọ́n lọ gbé Jésù sápá, wọ́n lọ gbé Jésù, wọ́n gbé sápamọ́ sí West Africa. The same thing náà Jésù ń sọ fún àwọn èèyàn wa tó kù ní orílẹ̀-èdè Israeli pé tẹ́ bá ti rí àwọn Roman army tó bá ti wá, ẹ fi ìlú yìí sílẹ̀. Kí wọ́n fi ìlú yẹn sílẹ̀, kí wọ́n ṣe kí ni? Kí wọ́n sá lọ sí mountains. Though kò lo mountain, kò lo ìlú, kò lo orílẹ̀-èdè kan. Ọ pé mountains, mountains mean pé countries, countries ló mean. Ọ pé ẹ sá lọ. So ìgbà yẹn ni àwọn èèyàn wa, nígbà táwọn Romans tán wá invade, kí ni wọ́n ṣe? Àwọn kan sá wá sí West Africa, àwọn kan sá lọ sí Asia Minor. Àwọn tó sá lọ sí Asia Minor, àwọn ní Book of Revelation sọ̀rọ̀ ń pẹ̀ ẹ̀, tó yẹ pé wọ́n lọ establish churches sí Pamphylia, Laodicea, Smyrna, Philadelphia. Ìgbà yẹn ni wọ́n establish àwọn church yẹn. Ìgbà tí wọ́n sá kúrò ní orílẹ̀-èdè Israeli, àwọn kan migrate lọ sí Asia Minor. Àwọn tó wà ní Asia Minor ní Book of Revelation kọ lẹ́tà sí àwọn churches, the seven churches in Asia. Àwọn yẹn ni Jésù kọ lẹ́tà sí. Àwọn kan, àwọn èèyàn wa kan tún ti wá, àwọn èèyàn wa kan ti wà ní West Africa náà. Àwọn kan migrate wá sí Saudi Arabia, Ethiopia, Mali, gbogbo bẹ̀yẹn ni a gbà dé West Africa. Gbogbo region yẹn a gbà, àwọn channels yẹn la gbà dé West Africa. A bẹ̀rẹ̀ sí ní migrate. Àwọn kan gba Saudi Arabia, àwọn kan gba Egypt, àwọn kan gba area Mali. Bá a ṣe migrate yẹn, nítorí pé migration yẹn kì í ṣe pé gbogbo wa kàn tẹ̀léra wa lẹ́ẹ̀kan. Olúkálukú ó bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ọ̀nà tó mọ̀. Ìdí rèé tí ìtàn Yorùbá fi sọ pé ìran kìíní ni wá, ìran Saudi Arabia àbí ìran Egypt. À ń ṣe ìran Saudi Arabia, bẹ́ẹ̀ ni à ń ṣe ìran Egypt. Migration ní 70 AD táwọn Roman Empire wá invade, òun ló jẹ́ ká sá kúrò ní orílẹ̀-èdè Israeli. Nǹkan tá a wá ṣe ni pé àwọn kan migrate gba Saudi Arabia, àwọn kan migrate gba Sudan, àwọn kan migrate gba Egypt. Ṣe nítorí pé oríṣiríṣi oríṣiríṣi ọ̀nà la gbà dé West Africa. So Jésù sọ pé, "Then let them which be in Judea flee into the mountain. Let him which is on the housetop come down, not come down to take anything out of his house. Neither let him which is in the field return back to his cloth." Ṣé ń gbọ́? Jésù sọ pé ẹ̀yin tí ẹ wà lórí ní orí òkèlè, ibẹ̀ ń kẹ́ gbà sájáde, ẹ má wọnú ilé mọ́. Jésù sọ pé nítorí tẹ́ bá wọnú ilé, àwọn abomination that causes desolation, abomination ni àwọn military, Roman military, àwọn ló máa cause desolation. Tẹ́ ẹ bá fi lè wọlé padà, wọ́n máa ṣe kí ni? Ẹ̀jẹ̀ yín lẹ máa fi san. Jésù sọ pé ibikíbi tẹ́ bá wà, ibẹ̀ ni kẹ́ máa gbà lọ, kẹ́ máa migrate, ẹ máa migrate further. So kí ló ṣẹlẹ̀ ní 70 AD? 70 AD, gẹ́gẹ́ bí Jésù ṣe sọ, àwọn Roman Empire, Roman soldier, kí ni wọ́n á ṣe? Wọ́n wá invade ilẹ̀ Ilẹ̀ wọ́n wá invade ilẹ̀ Israeli, ilẹ̀ Judah. Ilẹ̀ Judah yẹ bọ́ pé Jésù sọ pé flee Judea ni wọ́n ń pe ilẹ̀ àwa ọmọ Yorùbá. Judea, ilẹ̀ Judah. Ìgbà yẹn ni àwọn Roman Empire, àwọn tó crucify Jésù Kristi náà, wọ́n wá invade ní 70 AD. Ẹni tí ò bá mọ ìtàn, kó lọ check fún ìtàn 70 AD invasion of the Roman Empire of the land of Israel. Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ ẹ̀, gbogbo ẹ̀ ló wà, everything ló wà. Àfi tí a bá fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ ẹ̀. History wa ó wà documented. Ìwé mímọ́ jẹ́ history ohun tó ṣẹlẹ̀ sí àwọn bàbá wa, bá a ṣe migrate kúrò lórílẹ̀‐èdè Israeli, tá a fi di kíni, tá a fi di wípé a scatter káàkiri gbogbo ayé. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run sọ pé tìtorí pé a pa òfin àti ìlànà mọ́, tìtorí ẹ̀ ó máa dà wá kúrò ní orílẹ̀-èdè wa, ó máa fọ́n wa káàkiri orígun mẹ́rin àgbáyé. Ìyẹn ló jẹ́ ká migrate kúrò ní ilẹ̀ ìlérí, ilẹ̀ Israeli, tó yẹ pé a migrate káàkiri gbogbo orílẹ̀-èdè. So kí ni mo sọ nínú ètò yìí? Mo sọ bí àwọn ọmọ Israeli bá a ṣe jẹ́ ènìyàn dúdú, à ń ṣe gbogbo ẹ̀yà 12 Israeli, wọ́n ń ṣe èèyàn funfun. Caucasian, àwọn òyìnbó yàtọ̀, àwọn Nilotic Somali, àwọn South Sudan yàtọ̀, àwọn tí ó wà ní West Africa, South Africa, East Africa. Ẹ máa rí pé ẹ̀jẹ̀ máa ń rùn. Ẹ máa rí pé àwa tá a wà ní West Africa, South Africa, East Africa, àtàwọn tí wọ́n kó lẹ́rú lọ sí America, Brazil, Caribbean, ẹ̀hún tí wọ́n kó lẹ́rú, ẹ máa rí pé a máa ń bára wa ṣe. Nítorí pé kíni? Nítorí pé ẹ̀jẹ̀ ń rùn. Bàbá kan náà ló bí gbogbo wa. Bàbá kan náà ló bí wa. Wọn tiẹ̀ ní láti sọ fún yàn, colour wa lásán, the same colour ni. Tọ́ bá sọ pé ẹ̀hún kí the same colour kó lọ bá colour ẹ̀, kó gbé colour tó jọra wọn lọ síbi colour ẹ̀, kí la máa ṣe? Ibi colour wa la máa lọ. Chinese ò lè wá sí West Africa kó sọ pé ọmọ West Africa ló. Bẹ́ẹ̀ lòyìnbó ò lè wá sí West Africa kó sọ pé ọmọ West Africa ló. Bẹ́ẹ̀ ni àwọn Nilotic, àwọn black people ní South Sudan, wọ́n máa ń dúró kíákíá yẹn. Tán bá wá sí West Africa, wọ́n máa yàtọ̀. Kò sí ni, ẹ máa rí pé wọ́n yàtọ̀. Even tẹ́ bá wo àwọn Haúsá, nítorí pé àwọn Haúsá wọ́n ti mix mọ́ àwọn South Sudan. Ẹ bá rí àwọn Haúsá tó máa ń dúdú kíákíá yẹn, wọ́n ní ẹ̀jẹ̀ South Sudan lára. Tẹ́ bá rí àwọn Haúsá kan, ẹ máa rí pé wọ́n yàtọ̀ sí wa. Bí báwọn ṣe dúdú, wọ́n dúdú kíákíá. Àwọn yẹn, àwọn tó máa ń dúdú kíákíá yẹn, wọ́n ń ṣe ọmọ Israeli. Àwọn èèyàn wa náà máa ń dúdú, ṣùgbọ́n tẹ́ bá rí dúdú àwọn tiwa, ó ní bí wọ́n ṣe máa ń dúdú, ó yàtọ̀ sí ti South Sudan. Ní South Sudan, àwọn máa ń dúdú kírákírá. Kí population South Sudan kó jẹ́ 50 billion, gbogbo wọn, ẹ̀ ní rí èèyàn pupa kan nú wọn. Gbogbo wọn máa dúdú kírákírá ni. Ọmọ bàbá kan náà ni wọn, ọmọ àwọn ìran Ham nìyẹn, àwọn ọmọ Ham, original Egyptians, wọ́n ṣe máa rí nìyẹn. Àwọn Pharaoh, wọ́n máa ń dúdú kírákírá ni, wọ́n máa ń dúdú kírákírá ni. So àwọn ọmọ Jacob, àwọn ẹ̀yà 12, àwa náà ní colour tó yàtọ̀. Colour tiwa ni pé Negro ni wá. Reason tán fi pé region wa ní Negro area, ibi táwọn Negro wà, Nàìjíríà, Negro area, ibi táwọn Negro, wọ́n fi ń ṣe kí ni? Wọ́n fi ń differentiate Nilotic black people àti Negro people. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Reason tán fi pé region wa ní Negro area, wọ́n fi ń differentiate Nilotic àti Negro people. So Negro people ní ìsìn, àwa ní ìran Israeli, àwa ní ìran àyànfẹ́. So migration Yorùbá, ó bẹ̀rẹ̀ láti ẹ̀hún around 560 something before Christ, 550 something before Christ. Now, picture tó wà lójú amóhùnmáwòrán wa, ó ń sọ ẹ̀hún history tó jẹ́ pé wọ́n document. Kì í ṣe èèyàn dúdú ló kọ history, èèyàn funfun náà ló kọ history yẹn. Èèyàn funfun ló kọ. Kí ni ó wà ní ojú amóhùnmáwòrán wa? Máa ka nǹkan tí wọ́n yẹn sọ. Nǹkan tí wọ́n yẹn sọ, wọ́n sọ pé ẹ̀hún ní àwọn Louisiana State University, àwọn ló compile history. History ti pẹ́, kì í ṣe òyìnbó ló ṣe, kì í ṣe èèyàn dúdú. Louisiana State University, edited by R. H. and Joseph. On page 67 of this publication are notes of a white slaver recalling the inventory of human being on a cargo ship. He writes that 16 slave trading ships arrived from the coast, arrived from the Senegal region. Six ships came from Judah. Six ships came from Judah. Níbo ni wọ́n ń pè Judah yẹn? West Africa, area Yorùbá gangan, ibi tí Yorùbá wà gangan, ló pé àwa gangan ní House of Judah. But West Africa, mainly West Africa is tribe of Judah. But nínú West Africa, kì í ṣe gbogbo wa ní House of, kì í ṣe gbogbo wa ní Judah. Àwọn Northern Kingdom náà ti parapọ̀ mọ́ wa níbẹ̀. Another topic for another day nìyẹn. Àwọn kan Northern Kingdom, Israeli, ṣe àwọn pé Israeli split sí two kingdoms nígbà King Rehoboam, Northern Kingdom àti Southern Kingdom. Àwọn Assyrian Empire, wọ́n kó Northern Kingdom lẹ́rú. Àwọn Roman Empire àti Babylon, Medo-Persia, Roman Empire, àwọn náà kó Southern Kingdom lẹ́rú. So nígbà tí wọ́n free àwọn Northern Kingdom lẹ́, tí wọ́n free àwọn Northern Kingdom, many of them wọ́n migrate wá sí Africa, gbogbo area South Africa, East Africa àti part West Africa. Northern Kingdom náà wà ń bẹ̀. Later ni àwa Southern Kingdom tí ń ṣe House of Judah, àwa ọmọ Yorùbá, àwa náà ṣe kí ni? A migrate wá nígbà Jeremiah around 556 before Christ. Àwa náà migrate wá sí West Africa. So ní ìsìn, ìwé tí mo kà ní ìsìn sọ orúkọ tí wọ́n ń pe region níbi tí wọ́n ti kó ẹrú. Ibi tí wọ́n ti kó ẹrú òun ni mo kà tán ní ìsìn. Màá tún kà again. Ó pé on page 67 of this publication are notes of a white slaver recalling the inventory of human beings on a cargo ship. He writes that 16 slave trading ships arrived from Senegal region. Six ships came from Judah and landed in the mouth of the Mississippi. And 1751, one ship from Judah landed 464 slaves at the mouth of the Mississippi. Màá wá lọ sí péjì kejì. Kí ni péjì kejì? Kí ni péjì kejì sọ? Ẹ yẹ ká ka title ẹ̀. Ó pé "The port town Ajuda, so named before arrival of the Europeans." Ajuda náà ni wọ́n ń pè ní Judah. Òun ni àwọn French ń pè ní Wida àbí Huda. Òun ni àwọn Portuguese ń pè ní Judah. Yẹn gbọ́, màá tún ka title bẹ̀yẹn again. Ó pé "The port town Ajuda, so named before the arrival of the Europeans." European before the arrival. Kí ló sọ? Káwọn Portuguese, Àwọn Portuguese, àwọn French, àwọn British, nígbà tí wọ́n dé, eléyìí wá sọ pé before kí wọ́n tó dé, so named, orúkọ tí wọ́n ń pe gbogbo region wa òun nìyẹn, mainly ilẹ̀ Yorùbá. Tẹ́ bá rí ẹ̀hún Republic of Benin àti ilẹ̀ Yorùbá, Yorùbá náà ló ní Republic of Benin, nítorí pé Yorùbá ló kọ́kọ́ wà ní Republic of Benin kí àwọn invader kan tó wá. Yorùbá ló ti wà nílẹ̀ Benin. So Dahomey sí Èkó sí gbogbo region western part of Nigeria, àwa ọmọ Judah, àwa la wà ń bẹ̀. Ghana náà Judah náà ni, Ivory Coast Judah ni, Mali Judah náà ni, ẹ̀hún Senegal Judah náà ni. But the main tribe gangan tó jẹ́ tribe Judah, ilẹ̀ Yorùbá wà, ilẹ̀ Yorùbá ló wà. Ìwé mọ́ ẹ̀hún bàbá wa, progenitor wa Jacob, ó pé tẹ́ bá fẹ́ mọ Judah gangan, ó pé àwọn ni scepter bearer. The scepter shall not depart from Judah. Ó pé tẹ́ bá ti rí àwọn lọ́balọ́ba tó yẹ pé culture wọn, tradition wọn, tẹ́ bá ti rí wọn, ẹ ti mọ̀ pé à ìran lọ́balọ́ba lélẹ̀, ìran Judah nìyẹn, ìran Yorùbá. The scepter shall not depart from Judah. Àwọn ọlọ́pàá wọn kò ní fi ilẹ̀ Judah sílẹ̀ nígbà tí number one king Jésù Kristi máa fi padà wá. Ìwé mọ̀ pé láti ìgbà King David nígbà tí Jésù máa fi padà wá second time láti wá gba ìjọba gbogbo ayé, ọba lọ́ba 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 ó máa wà ní orílẹ̀-èdè Yorùbá. Genesis chapter 49 láti verse 8 títí dé 11, bẹ́ẹ̀ ṣe máa mọ ìran Júdà nìyẹn. So àwa ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, àwa ní ẹ̀yà ládéládé, ẹ̀yà Ísírẹ́lì. Bí mo ṣe ń ṣe kinní nísìnyí, òní wọ́n fẹ́ ṣe kinní, wọ́n fẹ́ cut ẹ̀ off nítorí pé wọ́n mọ̀ pé mò ń tú àṣírí, àwọn àṣírí tí wọ́n fẹ́ káyé mọ̀, mò ń tú àwọn àṣírí yẹn. Wọ́n ń gbé àwọn kan láti block kinní yẹn, ṣùgbọ́n èmi náà ń lo gbogbo èyí tó gbà láti fi transmit. So eléyìí ṣe pàtàkì fún àwa ọmọ àyànfẹ́, àwa ọmọ ìlérí, àwa ẹ̀yà ládéládé, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Ó ní iṣẹ́ tí Ọlọ́run fún wa láti ṣe, nítorí pé tá a bá mọ ọmọ ẹni tá a jẹ́, a lè mọ ìpín tí Ọlọ́run fi fún wa. Ẹ̀yà 12 Ísírẹ́lì ó ní ẹ̀bùn kọ̀ọ̀kan tí Olúwa fún àwọn ẹ̀yà náà. Jésù sọ fún obìnrin tó wá bá ní ẹ̀hún, tó wá bá níbi kànga, obìnrin tó wá bá níbi kànga, ó sọ fún obìnrin yẹn pé àwọn ẹ̀yà Júdà, àwọn ló máa mú kíni ìgbàlà wá sáyé. Ó pé salvation is of the Jews. Nǹkan tó ń sọ pé salvation, àwa ọmọ Yorùbá, iṣẹ́ tí Ọlọ́run fún wa nìyẹn, nítorí pé àwa la máa la ẹ̀yà 11 yòókù, àwa la máa là wọ́n lójú, àwa la máa tún wọn ṣe culturally, nítorí pé culture wọn ti wà adulterated. Tẹ́ bá wo àwọn Igbo, tẹ́ bá wo àwọn Fúlàní, tẹ́ bá wo àwọn ẹ̀yà yòókù, culture wọn, wọ́n ṣe ń behave, wọ́n ṣe ń hùwà, ẹ máa rí pé Yorùbá ní ìsìn ni wọ́n máa ń look up to nípa ìwà. Ìyẹn ni ìwà láti tún ìwà èèyàn ṣe is part of salvation. Láti tún ìwà ẹ̀yà míì ṣe is part of salvation. Nítorí pé nígbà tí Ọlọ́run fún Moses ní òfin àti ìlànà, àwọn ethical laws, òun ni Ọlọ́run fún Moses. Ethical law yẹn ni culture àwa ọmọ Yorùbá nìsín.
Ethical laws tọ́lọ́run fún Moses, ó ní culture àwọn ọmọ Yorùbá. Culture yẹn ní ìsìn salvation ni tá a bá bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ẹ̀yà yòókù, lórí pé ó máa tú wọn sílẹ̀ nínú irú. Ẹ wo báwọn ọmọ Ìgbò wọn ṣe máa ń hùwà. Ẹ máa wò pé, ah, báwo ni àwọn ẹ̀yà kan ṣe ń hùwà báyìí? Ó máa yà yín lẹ́nu. Kí ló dé? Nítorí pé culture wọn ti wà adulterated. Ṣùgbọ́n ní ìsìn, kí ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe? Àwọn ọmọ Yorùbá ní ìsìn, wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, nítorí pé ní Book of Genesis chapter 49, ó sọ pé Yorùbá ló máa jẹ́ àwòkọ́ṣe fún àwọn yòókù. Yorùbá ni wọ́n máa máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Nítorí ẹ̀ ni ẹ máa rí pé àwa la ń kọrin jù, àwa ní fashion, àwa la ní fashion, àwa la ní most of the things tó yẹ pé ó ń jẹ́ kí ìlú kó dùn, ó ń tún ìlú ṣe. Orílẹ̀-èdè wa, orí ilẹ̀ wa ló dáa jù. Gbogbo ilé wà ní Book of Genesis chapter 49, láti 8 títí di 11, títí di 11. Ọlọ́run sọ pé Judah ó máa jẹ́ ẹni tí àwọn ẹ̀yà yòókù ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. So ní ìsìn, culture wa ó ní gbogbo, kì í ṣe Áfíríkà nìkan, gbogbo orílẹ̀-èdè ayé, culture Yorùbá ni wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Dressing wa ni wọ́n ń wò, bá a ṣe ń kọrin òní wọ́n ń wò. Kò sí orílẹ̀-èdè míì tó lè lu ìlù tó Yorùbá. Kì í ṣe mímọ̀ ṣe, ẹ̀bùn tí Ọlọ́run fún Yorùbá ni. Kò sí orílẹ̀-èdè kan láyé tó lè lu ìlù tó Yorùbá. Yorùbá ló ní ìlù, Yorùbá ló ní fashion, Yorùbá ló ní orin kíkọ, Yorùbá ló ní ìwà kéèyàn wùwà kó wúyàn lórí. Yorùbá ló ní, Yorùbá ló ní almost everything tó organize society. So ìdí rẹ̀ tí Jésù sọ pé salvation is of the Jews. Ṣùgbọ́n ó yìí kù nǹkan kan tó yẹ pé ó yẹ káwa ọmọ Yorùbá ká mọ̀. A gbọ́dọ̀ mọ̀ pé àwa ni ìran ládéládé. A gbọ́dọ̀ mọ̀ pé àwa ni ìran tí n bá pe orúkọ yẹn, gbogbo wa tí bá ti pe orúkọ yẹn ni wọ́n máa ń fẹ́ block. Àwa ni ìran àyànfẹ́. Ìran àyànfẹ́ máa pè ní ìsìn, torí pé tí wọ́n bá ti pe Israeli, wọ́n bá ti gbọ́ àbọ̀bọ̀ yìí ti ń tú àṣírí ẹ̀, ó ti ń tú àṣírí wọn, ó ti ń tú àṣírí wọn máa sọ. So àwa ní ẹ̀yà àyànfẹ́, ọ̀kan lára ẹ̀yà 12 Israel, ẹ̀yà ládéládé. A gbọ́dọ̀ mọ ìyẹn. A gbọ́dọ̀ ìkejì ní pé nísìn Jésù Kristi jẹ́ èèyàn wa. Ọmọ Yorùbá ní Jésù Kristi, ẹ̀yà Júdà ló ti wá. Ọmọ Yorùbá ní Jésù. Gbogbo eléyìí la gbọ́dọ̀ mọ̀, ó ṣe pàtàkì. Jésù sọ pé ẹ̀yin yóò mọ̀ òótọ́, òótọ́ ó máa sọ yín di olómìnira. Ẹ máa mọ̀ òótọ́, òótọ́ yẹn ní ìsìn ó máa sọ yín di olómìnira. Ọjọ́ tí ọmọ ọba àbí ọjọ́ tí ẹrú, ẹni tí wọ́n ń pè lẹ́rú, tó bá mọ̀ pé ọmọ ọba lòun, ọjọ́ yẹn ló máa bọ́ ẹ̀wù ẹrú sílẹ̀. Ó máa ṣe kí ni? Ó máa wùwà bí ọba. Ṣùgbọ́n tí ò bá mú òótọ́, tó wà lóko ẹrú, tí ó máa máa ṣe bí ẹrú títí dọjọ́ kú ni. Títí dìgbà tó máa fayé sílẹ̀, ẹrú ló máa ṣe kú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé Ọlọ́run la jẹ́, Ọlọ́run kéékèèké, à ń ṣe ẹrú. Àwọn orílẹ̀-èdè àjòjì yòókù ní ẹrú fún wa. Ọlọ́run pé, "Know ye not that ye are gods, the children of the Most High?" Ẹ̀yin ni Ọlọ́run, ẹ̀yin ọmọ, ẹ̀yin gangan ni direct ẹni tó jẹ́ pé ó descend wá láti ọ̀dọ̀ Ọlọ́run, ẹni tó lọ́n dá yàtọ̀. Ó sọ pé ẹ yàtọ̀ sí gbogbo orílẹ̀-èdè. Ọlọ́run sọ pé mo dá yín yàtọ̀ sí gbogbo orílẹ̀-èdè. Dó ẹ̀ṣẹ̀ yín òun ló kóyà jẹ yín, but màá tú yín sílẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ẹ kọ́kọ́ lọ kọ́ ẹ̀kọ́ náà títorí ẹ̀ṣẹ̀ tá a dá. Ọlọ́run sọ pé thou shalt discontinue from thy heritage. Ó mì pé a máa fi ilẹ̀ Israẹli sí, a máa fi ilẹ̀ ìlérí, ilẹ̀ Israẹli sílẹ̀. A máa discontinue, a máa gbàgbé, a ní mọ ọmọ ẹni tá a jẹ́ mọ́. A máa di, kí ni wọ́n pè é? The lost sheep of the house of Israel, the lost sheep of the house of Israel, a máa di. So nǹkan tó ṣẹlẹ̀ fún wa sí wa nísìnyí ni pé a discontinue from our heritage, ilẹ̀ Israeli. Ìgbà yẹn la migrate nígbà Assyrian Empire, nígbà Nebuchadnezzar ní 70 AD, tí Jésù tó ṣe kíni, tó kìlọ̀ fáwọn bàbá bàbá wa wípé tẹ́ bá ti rí àwọn Roman army tó compass orílẹ̀-èdè wa, ká ṣe kíni, ká fi orílẹ̀-èdè yẹn sílẹ̀. Kí ni Jésù ó sọ pé lẹ́lẹ̀ ìgbà ẹ̀kejì tó bá padà wá, òun ló máa wá ṣe kíni, ẹ̀kejì yẹn ló máa kó wa padà sórílẹ̀-èdè Israeli tó yẹ pé ó ti fẹ́ bẹ̀rẹ̀, ó ti fẹ́ bẹ̀rẹ̀. Ó sọ pé tẹ́ bá ti rí gbogbo orílẹ̀-èdè tí wọ́n ti ń kọjú ogun síra wọn, ìgbà tí ó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn, ìgbà tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn, nítorí pé Ọlọ́run sọ pé láti gba ẹ̀san gbogbo ìwà burúkú tí àwọn orílẹ̀-èdè ṣe sí wa, ó máa kó wọn jọ lọ sí area Middle East láti lọ kọjú idà wọn síra wọn bẹ̀. So wọ́n máa fi idà ara wọn para wọn níbẹ̀. Nígbà tí wọ́n bá para wọn yẹn, ẹ máa rí pé gbogbo ilẹ̀ Israel ó máa wà free, ó máa empty. Kí ló máa ṣẹlẹ̀? Ìgbà yẹn ni olùgbàlà fún rẹ̀ ó máa kó wa lọ padà sí orílẹ̀-èdè Israeli. So ó ṣe pàtàkì fún àwa ọmọ àyànfẹ́ láti mọ ọmọ ẹni tí a jẹ́, ọmọ ìlérí, ọmọ májẹ̀mú. Iṣẹ́ tó wà fún wa ní nísìnyí pé láti tú ẹ̀yà 12 yòókù, láti tú wọn sílẹ̀ lóko ẹrú. Though ó ti ń ṣẹlẹ̀ already, nítorí pé ẹ máa rí pé ilẹ̀ wa làwọn ẹ̀yà yòókù migrate wá. Ilẹ̀ wa, ẹ rí Igbo, ilẹ̀ wa, Calabar, ilẹ̀ wa, ẹ̀hún Fúlàní, ilẹ̀ wa, Haúsá, ilẹ̀ wa, nítorí pé ìwé mọ́ ti sọ. Àwọn ọmọ Júdà ní àwọn ẹ̀yà yòókù wọ́n máa ṣe kíni, wọ́n máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Tí wọ́n bá sí ní orí ilẹ̀ wa nísìnyí, wọ́n lè wò wá ní àwòkọ́ṣe. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí Ọlọ́run darí wọn wá sí orílẹ̀-èdè Yorùbá, sí ilẹ̀ Yorùbá, ní pé Ọlọ́run fẹ́ kí wọ́n wo Yorùbá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ọlọ́run fẹ́ kí culture wa yẹn, culture Yorùbá yẹn, nítorí pé culture Yorùbá yìí wà intact. Àwọn ethical laws tọ́lọ́run fún Moses, Yorùbá yìí ń practice everything. Ọlọ́run fẹ́ ká fi influence àwọn ẹ̀yà yòókù tó ti sọnù, àwọn tí Assyrian Empire kó, tó yẹ pé wọ́n ti mix. Tẹ́ bá wọ àwọn Igbo, ẹ rí i pé Asian culture ti wọnú culture wọn. Ẹ̀yin ẹ wo àwọn tó wà ní East, Calabar, Igbo, àwọn tó wà ní East, ẹ wọ̀n, ẹ rí i pé the same way wọ́n fi ń dress pẹ̀lú àwọn Taiwan, pẹ̀lú Thailand, Taiwan, ẹ máa rí i pé the same mode of dressing ni. Ibẹ̀ ni dressing àwọn Igbo ti wá. Thailand, ẹ máa rí pé wọ́n máa gbogbo wọn, kí wọ́n máa ń ṣe, wọ́n máa ń ró ìró culturally. Wọ́n máa ń ró ìró culturally. Ẹ wo top wọn náà, top tí Igbo máa ń wọ̀, ẹ rí i pé àwọn Taiwan, Thailand, the same top. Ẹ wo fìlà orí tí wọ́n dé yẹn náà, ẹ rí i pé Taiwan, Thailand, the same thing wọ́n dé. Àwọn Asia, Assyrian Empire nìyẹn, wọ́n ti influence culture àwọn Igbo tó yẹ pé culture yẹn ò normal, kì í ṣe, kò dàbí culture Yorùbá mọ́. Òun ló ń jẹ́ káwọn Igbo máa ṣìnà. So ibi tí a máa fi ètò ìgúnlẹ̀ sí nìyẹn. Ta ní àwa ọmọ Yorùbá? Àwa ní ẹ̀yà ọ̀kan lára ẹ̀yà 12, ọ̀kan lára ẹ̀yà 12 ọmọ Jákọ́bù. Torí mi fẹ́ ní máa ń pe orúkọ yẹn, wọ́n máa fẹ́ block. Ẹ̀yà Israẹli, máa fọgbọ́n sáré máa sọ ẹ̀yà Israẹli, ọ̀kan lára ẹ̀yà 12 Israẹli. Àwa ní ẹ̀yà ládéládé, Àwa ni ìwé lọ́rọ̀ náà sọ pé àwọn ẹ̀yà yòókù wọ́n á wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Iṣẹ́ wa ní ìsìn ni pé ká mọ̀ pé Jésù Kristi, bóyá Muslim ni ẹ o, bóyá ìwọ tó gba ẹ ń ṣe Roman Catholic, a gbọ́dọ̀ gba gbogbo àwọn ẹ̀sìn yẹn sẹ́gbẹ̀ẹ́. Olùgbàlà ní Jésù Kristi. Kí ló wá ṣe? Ó wá gba àwọn tiẹ̀ là lóko ẹrú àwọn àjòjì àti lóko ẹrú ẹ̀ṣẹ̀. O ò bá jẹ́ Muslim, tó o bá gba Jésù Kristi, nítorí pé ẹ̀yin ẹni Jésù Kristi, kọ́lọ̀ ẹni, ará ilé ẹni, ẹ̀jẹ̀ ẹni. So tó bá wá sọ pé tó bá gbọ́ gbogbo èyí tí mo sọ lọ́jọ́ tòní, tó tún yìí pé àwọn Arábù ní ará ilé ẹ̀ àbẹ́jẹ́ ẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀. Tó bá ń pe Chinese ní ará ilé ẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀. Tó bá ń pe Japanese lára ilé ẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀. Tó bá ń pe òyìnbó lára ilé ẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀. Ọlọ́run kì í ṣe author of confusion. Ọlọ́run dá olúkálukú sí ààyè ẹ̀. Ààyè tiwa ni wípé èèyàn dúdú, Negro people ni wá. Negro person ní Jésù Kristi. Òun ni number one king wa. Òun ló wá kú fẹ́ṣẹ̀ wa. Òun ló wá tú wa sílẹ̀ lóko ẹrú. Àwọn Chinese ò sí lóko ẹrú, àwọn òyìnbó ò sí lóko ẹrú. So kò wá tú wọn sílẹ̀ lóko ẹrú. Àwọn tí ó wá tú sílẹ̀ lóko ẹrú ló kú fún. Ó ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá láti mọ eléyìí. Tá a bá mọ̀ àti ìmọ̀ iṣẹ́ ìgbàlà tọ́lọ́run rán wa. Àwa ni Ọlọ́run fún rán ní iṣẹ́ ìgbàlà. Salvation is of the Jew. Ìwọ tó bá jẹ́ pásítọ̀ tó o mọ ọmọ ẹni tó jẹ́, o ò tí ì mọ nǹkan tó ń sọ̀rọ̀ nípa, ó kàn ń kéyìn rere lásán ni. Kò sẹ́ni tí ò mọ̀ pé má jalè, má jalè, nǹkan burúkú ni. Má pààyàn, nǹkan burúkú ni. So tó bá yẹ pé yẹn ló yìí ń preach in church, kì í ṣe iṣẹ́ tí Ọlọ́run ẹ gangan nìyẹn. Iṣẹ́ tí Ọlọ́run ẹ, bóyá pásítọ̀ ni ẹ o, bóyá àfáà ni ẹ o, ó ní ìtúsílẹ̀. Kí ni wọ́n ń pè ní ìtúsílẹ̀? Káwọn èèyàn tí ẹ ń preach fún kán mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ pé àwọn ni ọmọ ìlérí, àwọn ni ọmọ àyànfẹ́. Jésù sọ pé ìjọba tiwọn ó kù sí dẹ̀dẹ̀. Ìjọba tiwọn ó kù sí dẹ̀dẹ̀. Kí Olúwa kó bùkún fún wa. Ògo ní fún Baba, ògo ní fún Ọmọ, ògo ní fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmáìkì, Olúwa Ọlọ́run mi, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá fún ọ̀rọ̀ rẹ̀. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́ pẹ́ gbà yín mi. Òun bí ọpẹ́ bí ọpẹ́ kó má tán nígbèsí ayé wa, ẹ̀mí táwa yóò máa fi dúpẹ́ lọ́jọ́ ayé gbogbo wa. Ọlọ́run mi, àní gbogbo àwọn ọmọ ọmọ rẹ, ẹ̀yà 12 Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé dọwọ́ rẹ̀. Àní ìgbà ìtúsílẹ̀ la wà, tú wọn sílẹ̀ lóko ẹrú, là wọ́n lójú, kí wọ́n lè mọ̀ pé àwọn ni ọmọ àyànfẹ́, ọmọ ìlérí, gẹ́gẹ́ bó ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ pé you are a peculiar people unto me, a people above all people, above all nations, above all people that are upon the face of the earth. Ọlọ́run mi, ṣí wọn lójú, kí wọ́n lè mọ̀ pé àwọn ni ọmọ àyànfẹ́. Gbogbo ẹ̀mí ìbòjú tí wọ́n fi bò wọ́n lójú pé kí wọ́n má mọ ọmọ ẹni tí wọ́n jẹ́, ṣẹ́gun. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n gbé dìde pé tí wọ́n bá ti ń dárúkọ pé àwọn ni ọmọ àyànfẹ́, kí wọ́n máa wá bí wọ́n ṣe máa dì wọ́n lọ́nà, pa wọ́n lẹ́nu mọ́, kó sọ wọ́n di ìtẹ̀mọ́lẹ̀. Àní gbé àwọn ọmọ rẹ ga, má fi wọ́n sílẹ̀ ní ìgbà kan. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀ oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣe, Olúwa kó balẹ̀ mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Mo kí gbogbo àwọn tó darapọ̀, kí ọba òkè kó bùkún fún wa. Níbí ni a máa fi ètò náà gúnlẹ̀ sí. Ó dàbọ̀.